Báwo la yé ó ṣe mọ̀? Báwo làwọn èèyàn ó ṣe mọ̀ pàdé ọmọ Ọlọ́run? Báwo ni wọ́n ó ṣe rí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Òun ni wípé à ń rìn nínú ìwà tó jọ Ọlọ́run ẹni tó jẹ́ bàbá wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A yìn yín lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ wa, ẹ sì rán Jésù ọmọ yín láti wá kú fún wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa láti tọ́ wa sọ́nà, láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yín, láti darí wa ní ayé yìí. Olúwa, gbórúkọ yín ga, yìn yín lógo. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ gbẹnu wa sọ̀rọ̀, ẹ fún wa ní ohùn, ẹ fún wa ní ìgboyà láti lè sọ ọ̀rọ̀ yín jáde. Àwa tá ó gbọ́ náà, Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó bùkún wa, kí ó fún wa ní okun àti agbára. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Màá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní yìí láti inú ẹsẹ̀ tó gbẹ̀yìn nínú ìwé Matthew orí 5. Ó pẹ́ díẹ̀ tá ti wà ní Matthew orí 5 nítorí oríṣiríṣi ẹ̀kọ́ ló pọ̀ ńbẹ̀ tí à ń kọ́. Nítorí náà ẹ já wo ìwé Matthew orí 5 ẹsẹ̀ 48, ìyẹn ní ẹsẹ̀ 48. Ó ní pé nítorí náà kí ẹ̀yin kí ó pé bí bàbá yín tí ń bẹ lé ọ̀run ti pé. Tá bá wo ẹsẹ̀ yìí dáadáa, ó fẹ́ dàbí ìgbà pé ẹrù wíwo ni nǹkan tí a rí ń bẹ̀. Ìyẹn ni wípé Jésù ó dàbí ìgbà pé ó fún wa ní iṣẹ́ tó náà mọ̀ pé a lè ṣe tàbí yóò ṣòro fún wa láti ṣe. Kí ni ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ wo ẹsẹ̀ yẹn dáadáa. Ó ní nítorí náà kí ẹ̀yin kí ó pé bí bàbá yín tí ń bẹ lé ọ̀run ti pé. Ẹ mọ̀ nǹkan tó ń sọ. Ìyẹn ni pé kí a jẹ́ mímọ́ bí bàbá wa tí ń bẹ ní ọ̀run ti jẹ́ mímọ́. Ó tiẹ̀ tó ń fi àpèjúwe, ó fọlọ́run ṣàpèjúwe wípé kẹ́ ẹ tó máa rò ó wípé bóyá mímọ́ tí mò ń sọ, bóyá mímọ́ lójú àwọn ènìyàn ni tàbí mímọ́ bàbá yín bá ṣe pé bàbá bí agbára yín ṣe tó. Ó ní rárá, irú mímọ́ tí mò ń sọ, irú pípé tí mò ń sọ, òun ni bí ta ní ṣe pé o Ọlọ́run, bí bàbá yín tí ń bẹ ní ọ̀run ti pé. Nítorí náà ó nílò àlàyé, nítorí pé nǹkan tó sọ yìí kò ń ṣe nǹkan tó wà ní kápá ènìyàn. Ẹ ní pé Yorùbá ní pé èèyàn mọ̀ ọ́n sun mọ̀ ọ́n sè kétí eku mọ̀ jóná. Nítorí náà kò sí bí èèyàn ò ṣe ní kù síbì kan láyé yìí, kò sí bó ṣe dáa tó, ibì kan ó tiẹ̀ sáà wà nínú ayé ẹ̀ tó jẹ́ pé yóò kù káàtó tàbí tí yóò mẹ́hẹ̀ díẹ̀. Nítorí náà a nílò láti ṣe àlàyé nǹkan tí Jésù ń sọ. Ẹ wo ẹsẹ̀ yẹn, ẹ wo ọ̀rọ̀ tí a fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn. Kí ni ọ̀rọ̀ yẹn? Ó ní nítorí náà ń ló fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn. Tó bá jẹ́ wípé gbólóhùn tó jẹ́ wípé ó dá dúró ni, kò sí bá a ṣe fi nítorí náà bẹ̀rẹ̀ rẹ̀. Àbí nígbà téèyàn ń ṣalágànná, téèyàn máa sínwín, bó ni èèyàn ó ṣe tí ò sọ nǹkan kan tẹ́lẹ̀, tí ó dédé bẹ̀rẹ̀ gbólóhùn, bóyá ẹni tí ò rí yín, tí ò tí ì rí yín fún bí ọjọ́ bíi mélòó kan tẹ́ ẹ̀kan rí láàárọ̀ kùtùkùtù, tó jẹ́ pé nǹkan tí ó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún yín ó ní nítorí náà. Ẹ̀yin kan máa wò pé àbí nǹkan ti ń jẹun lórí ẹni báyìí báyìí ni, nítorí pé a kì í fi nítorí náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀. A máa ń fi ọ̀rọ̀ tá à ń pè ní nítorí náà, a máa ń fi so èrò ọkàn, a máa ń fi so èrò méjì papọ̀ ni. Tàbí a máa ń sọ wípé ìtumọ̀ nítorí náà ni pé kéèyàn sọ pé látàrí nǹkan tí mo ti ń sọ tẹ́lẹ̀ o, báyìí níbi tí mo fi wá fẹ́ parí ẹ̀ sí, tàbí báyìí ni àbájáde gbogbo nǹkan tí mo ti ń sọ lọ ṣáájú. Nítorí náà kí ẹsẹ̀ yẹn ó tó lè yé wa, a ní láti ṣàgbéyẹ̀wò nǹkan tí Jésù tó ti ń sọ Kó tó débẹ̀. Nítorí náà, ẹ já lọ ṣe àgbéyẹ̀wò nǹkan tí Jésù ń sọ. Ẹ já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 43, yẹn ni ẹsẹ̀ 43. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀. Ó ní, ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ń fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrán kàn bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín, kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó mú òòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún àwọn aláìṣòótọ́. Nítorí bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowó òde ń ṣe. Bí ẹ̀yin bá sì ń kí kìkì àwọn arákùnrin yín, kí lè ẹ̀yin ṣe ju àwọn ẹlòmíràn lọ? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowó òde ń ṣe. Nítorí náà, kí ẹ̀yin kí ó pé bí bàbá yín tí ń bẹ lé ọ̀run ti pé. Nítorí náà, kí ni nǹkan tí Jésù sọ débẹ̀? Ó ń sọ nípa ìfẹ́, rírìn nínú ìfẹ́. Ìdí ẹ̀ nìyẹn tá a sọ pé ìfẹ́ ni àkójá òfin. Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀ pé ó ní ìfẹ́ ni àkójá òfin. Jésù jẹ́ ká mọ̀ yìí pé tí èèyàn bá ń rìn nínú ìfẹ́, kò ní lu òfin kankan. Ìyẹn ni wípé rírìn nínú ìfẹ́ sí ọmọnìkejì, ojú tọ́lọ́run fi ń wò ó ní wípé ènìyàn ń rìn nínú ìwà tó pé níwájú ẹ̀. Nítorí náà, nígbà tí Jésù sọ wípé kí ẹ̀yin kí ó jẹ́ pípé bí baba yín tí ń bẹ lé ọ̀run ti jẹ́ wípé, ó ń sọ fún wa wípé ká rìn nínú ìfẹ́ Ọlọ́run. Tá a bá ti rìn nínú ìfẹ́ Ọlọ́run níwájú Ọlọ́run, àti ṣe kí ni o, àti jẹ́ pípé nìyẹn. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí pé nǹkan tó sọ, ìdí ẹ̀ ni mo fi sọ fún wa pé tá a bá fẹ́ mọ ìtumọ̀ gbólóhùn yẹn, á bi ara wa léèrè pé kí ló sọ débẹ̀. Nǹkan tó sọ débẹ̀ ó ní ìfẹ́. Kò ń ṣe ìfẹ́ sí Ọlọ́run ló ń sọ o, ìfẹ́ sí ọmọnìkejì. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ pé kò ń ṣe ìfẹ́ sí Ọlọ́run ló ń sọ ni pé nítorí pé ìfẹ́ sí Ọlọ́run gbà míì, ó lè jẹ́ ìfẹ́ àfẹnujẹ́ wípé Olúwa mo fẹ́ ọ, Olúwa mo fẹ́ràn rẹ, Olúwa mo fẹ́ ohunkóhun tó ń ṣe tiẹ̀. Tẹ́ máa sọ pé èèyàn mélòó ló fẹ́ Ọlọ́run, á nawọ́ sókè, á mo fẹ́ràn Jésù gidi gan. Ṣùgbọ́n tá a bá ti fẹ́ràn ọmọnìkejì, a jẹ́ pé ìfẹ́ tá a sọ fún wa pa ní fún Jésù yẹn, ìfẹ́ yẹn àfẹnujẹ́ ni, àfojúṣe lásán ni, nǹkan tí ò dénú ni. Ẹ já lọ ka ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ já ṣe àgbéyẹ̀wò àwọn kókó kan tá a kọ síbẹ̀. A sọ wípé eléyìí ń sọ fún wa wípé ó ń kọ́ wa láti ṣe gẹ́gẹ́ bí bàbá wa tí ń bẹ lé ọ̀run ti ṣe. Ìyẹn ni pé à ń tọ́ka sí ẹsẹ̀ 45, ẹsẹ̀ 45. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 45 yẹn. Ó ní pé kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó mú òòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti àwọn aláìṣòótọ́. Níbẹ̀ yẹn, nǹkan tá à ń sọ, nǹkan tí Jésù ń sọ débẹ̀ ó ní pé ó ń sọ̀rọ̀ nípa ìfẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ó wá sọ wípé kí ẹ̀yin kí ó lè jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Ìyẹn ni pé tá a bá ti gba Kristi sínú ayé wa, a ti di ọmọ Ọlọ́run, àbí a ti gbàgbọ́ nínú àjíǹde Kristi, àti di ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n ayé ò mọ̀ pa di ọmọ Ọlọ́run. Báwo la ayé ó ṣe mọ̀? Báwo làwọn èèyàn ó ṣe mọ̀ pa di ọmọ Ọlọ́run? Báwo ni wọ́n ó ṣe rí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Òun ni wípé à ń rìn nínú ìwà tó jọ Ọlọ́run ẹni tó jẹ́ bàbá wa. Ẹ rí i pé nísìn téèyàn bá rí ọmọ kan, a lè sọ wípé ah, ọmọ yìí, ah, ó mà jọ bàbá ẹ̀ gan o. Mo ti bá èèyàn kan pàdé tó jẹ́ wípé ó ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́, kò sì rí mi papọ̀ pẹ̀lú àwọn òbí mi rí. Ìgbà àkọ́kọ́ tó ń bá mi pàdé, ṣùgbọ́n ó mọ àwọn òbí mi. Nítorí náà ibò míì ló ti bá mi pàdé. Ah, bó ṣe rí mi, ó ní pé ìwọ ọmọ lágbájá ni ẹ́. Mo ní bẹ́ẹ̀ ni. Nítorí wípé ó rí ìfara ẹni jọ ni nínú ìrínisí mi. Ìrínisí tá à ń sọ nípa ti ẹ̀mí, ó ní ìhùwàsí onígbàgbọ́ láàárín ènìyàn. Nítorí náà Bíbélì ń sọ fún wa pé nǹkan tó yẹ kí ó jẹ́ ibi tá a gbà jọ Ọlọ́run, èyí ẹni tó jẹ́ bàbá wa nípa ti ẹ̀mí láàárín àwọn ènìyàn, òun ni pé ìhùwàsí wa jọ ti Ọlọ́run. Ẹ wo nǹkan tí Jésù sọ, ó ní pé kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Ìyẹn ni wípé ó ń sọ wípé tá a bá hùwà bíi tọlọ́run pé A ó jẹ́ ọmọ bàbá wa tí ń bẹ ní ọ̀run. Bó láti wá hùwà bí Ọlọ́run? Ó ti sọ fún wa nípa rírìn nínú ìfẹ́ sí ọmọnìkejì, nípa fífẹ́ àwọn tó jẹ́ pé kò fẹ́ràn wa. Ó sọ pé bẹ́ẹ̀ la ó sì jẹ́ ọmọ bàbá wa tí ń bẹ ní ọ̀run. A sọ pé eléyìí sọ fún wa wípé ó ń kọ́ wa láti ṣe gẹ́gẹ́ bí bàbá wa èyí tí í ṣe Ọlọ́run, tí Ọlọ́run náà máa ń ṣe. A sọ pé tí a bá fẹ́ wò ó bóyá ènìyàn méjì jọ ara wọn, kì í ṣe ìrínisí wọn nìkan ló ṣe pàtàkì, ìhùwàsí wọn náà ṣe pàtàkì. Ẹ rí i pé tẹ bá bẹ́ẹ̀ lómi pàdé ní ìsìn, ẹ lè sọ pé ah, ìwọ àti lágbájá báyìí ẹ máa ń ronú bákan náà. Ṣé a gbé nǹkan kan, bóyá a gbé gọ́gù kan tá a wọnú èrò wọn ni pé ah, bóò lẹ́ni yìí ṣe ń ronú, bóò lẹ́ni yìí ṣe ń ronú, ah, ẹ rí i pé bákan náà ni a ṣe ń ronú. Gbogbo wa la mọ̀ pé kò ń ṣe nǹkan tá a máa ń ṣe nìyẹn. Ìhùwàsí wọn, ìsọ̀rọ̀ sí wọn láàfin mọ̀ pé ah, ìwọ àtẹni báyìí máa ń ronú bákan náà, nítorí pé ìhùwàsí ló ń fi ìrònú hàn, ló ń fi nǹkan tá à ń rò nínú ara wa, òun ló ń fi hàn. Nítorí náà tá a bá ń ronú nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀? Ìhùwàsí wa ó farajọ tọlọ́run. Àbẹ́ mọ̀ pé téèyàn bá ti ń tẹ́tí sí èèyàn jù, tó jẹ́ pé ẹni yẹn gbogbo ìgbà lẹ máa ń gbọ́ nǹkan tẹ́ni yẹn ń sọ, bóyá tọkọtaya ni yín tàbí ẹ jọ wà nínú ilé, ẹ ní mọ̀gbà tẹ́ máa ronú bíi tẹ́ni yẹn. Tó jẹ́ pé tígbà tẹ́ bá bọ́ ta pé bákan náà lẹ́yìn méjì kú ṣe máa ń ronú, nítorí pé ẹ ti bára yín sọ̀rọ̀, ẹ ti jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Nítorí náà láti lè rí wípé a rìn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, a fi ìwà jọ Ọlọ́run, kí ni nǹkan tá a ṣe? A ó sùn mọ́ Ọlọ́run, a ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú ẹ̀. Kí ni ìtumọ̀ pé èèyàn jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run? Òun ni wípé ó bìkítà fún ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́wọ̀n kí ẹni tí ó bá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún èèyàn, èèyàn ò kí ń kọbi ara tó bí nǹkan tó bá wù ú sí ọ̀rọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀. Tẹ́ni yẹn bá pè wá, á gbé gbogbo nǹkan tá à ń ṣe sílẹ̀, á sọ kí ni, á lọ gbọ́, á lọ gba ìpè yẹn. Tẹ́ni yẹn bá send text sí wa, á ní sọ wípé mo busy nísìnyí. Tá a bá tiẹ̀ busy, nígbà tó bá yá, á lọ wo text yẹn. Á ní sọ wípé èní, ọ̀la, ọ̀túnla, àti ẹ̀ bìkítà pé ó send text sí wa. A jẹ́ wípé ó ní láti jẹ́ pé ìbáṣepọ̀ wa kò jẹ́ tímọ́tímọ́ nìyẹn. Ẹni tí ìbáṣepọ̀ wa bá jẹ́ tímọ́tímọ́ tá a sì fẹ́ràn rẹ̀, fún àpẹẹrẹ nísìn, tó bá ṣe tọkọtaya tí wọ́n fẹ́ràn ara wọn, tó jẹ́ pé tí wọ́n bá tẹ́nìkan wà níta, tẹ́nìkan wà nílé, tí wọ́n bá ti gba text ẹ̀ bá kíákíá ni ó kà pé dìá ti ó ti send text tàbí òun ló ń pè yẹn. Nítorí náà àníyàn ní ìpọ̀nsì nítorí ìbáṣepọ̀ tó wà láàárín ara wa. Nítorí náà ìhà tá a bá ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run, kíka ọ̀rọ̀ Ọlọ́run ni o, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá a ṣe ń gbọ́ ẹni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ń fi hàn nípa irú ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.